Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Mísílíù ò ṣe bá bínú. Ẹni tó bá bínú sí Mísílíù ọmọ Akínsọ́yà, ah ah ah, ọ̀run àpáàdì ń dúró de nítọ̀hún o.
Ṣé ń bínú wá? Yéyéyé. Ṣé ń bínú wá? Ẹ wulẹ̀ para yín dànù o. Ṣé ń bínú wá? Ẹ wulẹ̀ para yín dànù o. Ṣé ń bínú wá? Ẹ wulẹ̀ para yín dànù o. Ṣé ń bínú wá? Ayé ilé ẹ máa fi wọ́n ṣe pé wọ́n àjọ bí àdá alájọ mi ti ìjà ó jẹ́ pé ẹ má fi wọ́n ṣe pé wọ́n àjọ bí àdá alájọ bí ti ìjà ó jẹ́ pé ẹ má fi wọ́n ṣe.
Gbogbo wọn tí wọ́n lẹ́wọ̀.
Ẹrù owó.
MC ló ń ṣe bẹbẹ, máa ròyìn fáráyé gbọ́. Mísílíù ló ń ṣe bẹbẹ, máa ròyìn fáráyé gbọ́. Ọmọ Akínsọ̀yà ló ń ṣe gangan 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 gangan, máa ròyìn fáráyé gbọ́. Ẹjọ́ Mísílíù ti jàrẹ, máa ròyìn fáráyé gbọ́. Ọmọ Akínsọ̀yà ti jàrẹ, máa ròyìn fáráyé gbọ́. Orúkọ mi ò yí padà, ẹ̀yin tèmi nílé, Comrade Saka Tinubu, Saka Ìbẹ̀rù, Saka Phobia, ìjayà blogger tí gbogbo ayé ń fẹ́, tí gbogbo ayé ń sọ. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ fún yín, ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yín sí kò ń ṣe ọ̀rọ̀ ta ní láti máa pariwo mọ́. Ariwo kọ́ ni good music. Ẹ ti mọ bó ṣe ń lọ o, ẹ ti mọ bó ṣe ń lọ. Alhaji Musiliu ọmọ Akínsọ̀yà, daddy mi, daddy mi dáadáa, incoming president, inshallah, pẹ̀lú ògo Ọlọ́run, wọ́n ti even di president ni, wọ́n ti di president NURTW. A ní láti máa pariwo mọ́. Òní lọ́jọ́ ìbí wọn, a wá ṣe àdúrà ọjọ́ ìbí wọn ní òní yìí. Mo dúpẹ́ fún wọn lọ́pọ̀lọpọ̀, mo dúpẹ́ gan o, mo dúpẹ́ gan o, mo dúpẹ́ gan o, torí àrá sán ìjì jà, ṣùgbọ́n Ọlọ́run fi yé wa pé òun gangan lọ́lọ́run. Ọlọ́run dẹ̀ fi yé ọ̀tá pé òun gangan ni Ọlọ́run. Ẹni tí Ọlọ́run bá dá, ẹni tí Ọlọ́run bá kẹ́, kò sí ẹ̀dá tó lè bàjá o. Ọlọ́run dá Mísílíù, Ọlọ́run kẹ́ Mísílíù. Gbogbo ẹni tẹ́ ń bàjá, ẹ jọ̀ọ́, ẹ lọ ronú pìwàjà, torí Mísílíù ò ṣe bàjá, Mísílíù ò ṣe bá bínú. Ẹni tó bá bínú sí Mísílíù ọmọ Akínsọ̀yà, ah ah ah, ọ̀run àpáàdì ń dúró de nítọ̀hún o. Ẹ̀yin tèmi, ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. NURTW kò ní bàjẹ́, National Union kò ní bàjẹ́. Ìfẹ́, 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 gẹ́gẹ́ bí ọ̀gá wa ṣe máa ń sọ, Mísílíù ọmọ Akínsọ̀yà, ìfẹ́, ìfẹ́, ìfẹ́ ni ká máa bára wa lò. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi ìfẹ́ ká fi bára wa lò. Eléyìí tí Mísílíù ọmọ Akínsọ̀yà dẹ̀ pé ọdún kan ní òní yìí, I wish him long life and prosperity. He has been a very good and vibrant leader. Ọlọ́run á bá wa kẹ́ wọn, Ọlọ́run á bá wa yẹ́ wọn sí. Ó yẹ kí àjọyọ̀ òní yìí kó ju báyìí lọ, kó ju báyìí lọ, ṣùgbọ́n mo tún fi àsìkò yìí mo fi ní rest in peace sí brother wa dáadáa, ẹ̀gbọ́n mi dáadáa, bàbá Ògùn tí wọ́n kú ní last week. Ìbànújẹ́ ọkọ̀ ló jẹ́ sí wa, ṣùgbọ́n gbogbo ẹ̀ yé Ọlọ́run, gbogbo ẹ̀ yé Ọlọ́run, gbogbo ẹ̀ yé Ọlọ́run. Òun ni àdúrà òní ìṣera wà ní ráńpẹ́ ráńpẹ́, ó wà ráńpẹ́. Mo dẹ̀ nígbàgbọ́ next year, pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, tí Alhaji Musiliu ọmọ Akínsọ́yà bá máa fi ṣe 50 years, golden jubilee, golden jubilee lórí ìtẹ́ presidency, lórí ìtẹ́ presidency ní daddy mi máa wà, tó máa gara báyìí, tí gbogbo wa náà máa gara báyìí, tá a gara báyìí. Abẹ́ rí mi báyìí ni, ẹ rí pé tèmi tọpẹ́, tèmi tọpẹ́, tèmi tọpẹ́, tèmi tọpẹ́, tèmi tọpẹ́, tèmi tọpẹ́ o, tèmi tọpẹ́, tèmi dẹ̀ yé mi, tèmi yé mi o, tèmi yé mi o. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo padà di ọmọ president, mo padà di ọmọ national president NURTW. Tèmi tọpẹ́ ní gbogbo ọ̀nà. Mo fi àsìkò yìí, mo tún fi wish daddy mi, daddy mi tọkàntọkàn, daddy mi dáadáa. Nobody can take your place in my heart. I love you deep down. Happy birthday, Musiliu ọmọ Akínsọ̀yà.
Aláàánú ni ìwọ Ọlọ́run, ọba àwọn ọba, àbèrè fún àánú Ọlọ́run lọ́wọ́lọ́wọ́. Olúwa.
Sọ̀kalẹ̀. O oníwọ yóò ṣàánú fáwọn tí wọn Ọlọ́run yóò ṣàánú fún, nítorí pé òkà àwọn èèyàn wọ̀nyí yẹ fún àánú rẹ lórí ìtẹ́. Ní orúkọ Jésù, Olúwa ṣàánú fún wa. Ọba àwọn ọba, ṣàánú fún wa. Ọlọ́run ṣàánú fún wa. Ó ní àánú ọmọ ṣògo lórí ìtẹ́ ìdájọ́. Tó bá rí bẹ́ẹ̀ lónìí, a fẹ́ kí àánú rẹ kó ṣògo lórí ayé ẹnìkọ̀ọ̀kan ní wákàtí. Lórúkọ Jésù, Olúwa ṣe bẹ́ẹ̀. Alágbára ńlá, ṣe bẹ́ẹ̀. Olúwa kó yí àyè sí mímọ́. Àyíká ìyá agbègbè yìí, Ọlọ́run máa yà á sí mímọ́. Àpèwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀ ní ìṣẹ́jú yìí, Olúwa sọ̀kalẹ̀ wá. Alágbára nínú àwọn ọ̀run, òun yá sọ̀kalẹ̀ wá. Tó wá agbára àti ògo ńlá, Olúwa sọ̀kalẹ̀ wá. Bàbá, tabari gbogbo ẹ̀dùn ọkàn wọn ní ìṣẹ́jú yìí, afẹ́kí Ọlọ́run kó dáhùn sí àkókò wọn tẹ́ ògo lọ ní ìṣẹ́jú yìí lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run ṣe bẹ́ẹ̀. Alágbára ńlá, ó yá ṣe bẹ́ẹ̀. Gbogbo ibi tó ti ṣẹlẹ̀ ní orúkọ Jésù, èyí tó tún máa tún ṣẹlẹ̀, àbíọ́, Ọlọ́run máa tilẹ̀kùn mọ́. Ọ̀run ó yá máa tilẹ̀kùn mọ́. Ọlọ́run máa tilẹ̀kùn mọ́. Bíbélì wípé ibi ní bẹ ní gbogbo ọjọ́, ó ní ṣùgbọ́n ẹ máa fi àdúrà ra ìgbà padà. Ọlọ́run bá bọ́ ọmọ ẹ̀mí mímọ́, àwa tilẹ̀kùn mọ́ ibi lórí ẹnìkan kan ní wákàtí ní orúkọ Jésù, ọ̀run máa tilẹ̀kùn. Alágbára ńlá, ó yá máa tilẹ̀kùn mọ́. Ọba àwọn ọba, ó yá máa tilẹ̀kùn mọ́. Tá a bá rí gbogbo àwọn tó yan ẹ̀mí kúkúrú, Ọlọ́run àbíọ́, Ọlọ́run májẹ̀mú, ọba tí ń yíbi padà tí ń sọ bí dire, àbíọ́ lónìí ní ìṣẹ́jú yìí lọ́wọ́lọ́wọ́, gbogbo ibi níwájú ẹnìkọ̀ọ̀kan, ọ̀run ó yá máa yí dànù. Ọlọ́run ìyanu, ó yá máa yí dànù. Ọba tí ń pabidà tí ń sọ bí dire, ó yá máa pabidà níwájú ẹnìkọ̀ọ̀kan. Ọlọ́run máa pabidà níwájú ẹnìkọ̀ọ̀kan. Ọlọ́run máa pabidà ó lórí àwọn bàbá wa, Ọlọ́run máa pabidà lórí ìdílé wọn, Ọlọ́run máa pabidà lórí ẹbí wọn, Ọlọ́run máa pabidà. Ọba àwọn ọba, ó yá bà májẹ̀mú jẹ́. Gbogbo májẹ̀mú ìlòdì, májẹ̀mú ìkọ̀kọ̀, apábíọ́ káàdà sáúrùbí iná kú ọmọ sẹ́lẹ̀ndà hamataba ní ìṣẹ́jú yìí lọ́wọ́lọ́wọ́, Ọlọ́run máa bà májẹ̀mú náà jẹ́. Tábàrí gbogbo májẹ̀mú ẹ̀mí kúkúrú, májẹ̀mú àìtọ́jọ́ níwájú ẹnì kọ̀ọ̀kan ní orúkọ Jésù Olùgbàlà, yìí tó lè gbomi jẹ́ burúkú lójú ẹnì kọ̀ọ̀kan ní orúkọ Jésù, Ọlọ́run máa bà májẹ̀mú náà jẹ́. Ọba àwọn ọba, òyà máa bà májẹ̀mú náà jẹ́. Ó ní gbogbo májẹ̀mú tá a kọlù dì sí wa ni Ọlọ́run ti mú kúrò tó ti kàn mọ́ àgbélébùú. Tó bá rí bẹ́ẹ̀ lónìí, gbogbo májẹ̀mú ìlòdì, májẹ̀mú ìkọ̀kọ̀, àwọn májẹ̀mú tí èyí tó farasin, èyí tí ò tí farahàn, èyí tí ìránṣẹ́ Ọlọ́run kì í rí, èyí táwọn wòlíì kì í rí, èyí táwọn pásítọ̀ kì í rí, èyí táwọn aláfa kì í rí lọ́wọ́lọ́wọ́ tó lè fẹ́ yọjú ní orúkọ Jésù, Ọlọ́run bà májẹ̀mú náà jẹ́. Ó ní ìṣẹ́jú yìí lọ́wọ́lọ́wọ́, Ọlọ́run máa gbẹ́sẹ̀ lé. Ọ̀run òwòyá máa gbẹ́sẹ̀ lé. Ọlọ́run òwòyá máa gbẹ́sẹ̀ lé lọ́wọ́lọ́wọ́. Olúwa gbẹ́sẹ̀ lé gbogbo àwọn ọkàn tó wà níwájú yín lọ́wọ́lọ́wọ́ ní orúkọ Jésù. Ọ̀run kó bá mi gbàdúrà fún wọn. Gbogbo àwọn tí Ọlọ́run kó lé yín lọ́wọ́, bàbá, ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn lé wọn lórí. Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn lé wọn lórí. Ikú ò ní pẹ́nikẹ́ni, àìsàn ò ní pẹ́nikẹ́ni, àìsàn ò ní wọlé tọ̀ yín, ìdààmú ò ní wọlé tọ̀ yín, ẹkún ò ní wọlé tọ̀ yín. Gbogbo ibi náà lọ́wọ́lọ́wọ́, Ọlọ́run kó yí dànù. Ọba tí ń yíbi dànù, ó yá kó yíbi náà dànù. Ó mo wá gbàdúrà fún yín, bàbá. Olúwa kó bá mi gbàdúrà fún yín. Ọlọ́run kó bá mi súre fún yín. Olúwa kó ró yín ní agbára. Olúwa kó ró yín ní agbára, agbára tí kì í rí bí, agbára tí kì í rí wàhálà, agbára tí mo ní tẹ̀síwájú, agbára tí mo ní ṣàṣeyọrí, agbára tí ń nawọ́, tí ń ro ohun gbogbo, tí ń rí gbà lórúkọ Jésù, Olúwa kó gbé wọ̀ yín. Agbára bí iná, agbára bí àrá, agbára àrá máa kà tí ń sọ́dún òjò tẹrùn, agbára má fọwọ́ kan ọmọ mi ní ṣe, agbára má fìyà lọ̀ mí, má fòṣì kàn mí, má tẹ̀ mí lọ́mọ mọ́lẹ̀, agbára ẹni ṣe mí àṣẹ rẹ̀, agbára back to sender ní orúkọ Jésù, bàbá, Olúwa kó gbé wọ̀ yín. Àtẹ̀yìn àtọmọ àtayá àti ìdílé yín, Olúwa kó gbé wọ̀ yín. Ọlọ́run kó gbé wọ̀ yín. Ọwọ́ tẹ̀ ń nà yìí lórúkọ Jésù, ó yẹ máa gbáre náà mọ́. Ọwọ́ tẹ̀ ń nà yìí, mo pa láṣẹ lónìí, ọba tó ní wákàtí àti àkókò yìí, ọwọ́ tẹ̀ ń nà yìí, ó yẹ máa fi gba ire náà lọ́wọ́lọ́wọ́ ní orúkọ Jésù. Ó yẹ máa gba ire yìí. Ohun tó tọ́ sí yín, ẹ̀tọ́ yín ní lórúkọ Jésù, Olúwa kó gbé lé yín lọ́wọ́. Ọba àwọn ọba, ó yá kó gbé lé yín lọ́wọ́. Ọlọ́run kó bá mi gbé lé yín lọ́wọ́. Olúwa kó dùn yín nínú. Ọlọ́run kó dùn yín nínú. Ọ̀run kó rẹ̀ yín lẹ́kún. Olúwa kó rẹ̀ yín lẹ́kún. Ọlọ́run kó rẹ̀ yín lẹ́kún. Olúwa kó dúró tì yín. Ọlọ́run kó dúró tì yín. Ọlọ́run kó dúró tì yín. Níbi tẹ́ ẹ ń lọ yẹn ní orúkọ Jésù, Olúwa kó mú yín débẹ̀ pẹ̀lú ọwọ́ ìrọ̀rùn lórúkọ Jésù. Olúwa kó mú yín débẹ̀. Ó bàbá, Olúwa lẹ ti débẹ̀. Ìdámọ́sà rúbì ìnáwó ọmọ sẹ́líndà lọ́wọ́lọ́wọ́ ní ìṣẹ́jú yìí, bàbá, ó yẹ kọjá síbẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ó yẹ kọjá síbẹ̀, nítorí pé tí Ọlọ́run ti ṣètò ní ọ̀run sì ti mú yín débẹ̀. Èyí ni májẹ̀mú tó wà láàrin ẹ̀yin àti Ọlọ́run bí káwùdà sàlórí bí kí n dá àmọ̀lò ní ìṣẹ́jú yìí, Olúwa kó mú yín débẹ̀. Tá a bá rí gbogbo ogun ìdíwọ́ ìdènà ní wákàtí lọ́nà yín ní ìrìn àjò náà, ọ̀run ó yá máa gbẹ́sẹ̀ lé. Ọba àwọn ọba, ó yá máa gbẹ́sẹ̀ lé. Alágbára náà, ó yá máa gbẹ́sẹ̀ lé. Olúwa kó modi àbò yín ká. Olúwa kó modi àbò yín ká. Àtẹ̀yin àti ìdílé yín, ọ̀run kó dáàbò bò yín. Àti ẹbí àti ará, Olúwa kó dáàbò bò yín. Ọlọ́run kó dáàbò bò yín. Olúwa ò ní fi yín sílẹ̀. Ọlọ́run ò ní kọ̀ yín sílẹ̀. Ọ̀run á wà pẹ̀lú yín. Bẹ́ẹ̀ bá ti ń sọ̀rọ̀, Ọlọ́run kó máa bá yín sọ. Bẹ́ẹ̀ bá ti ń rìn, Ọlọ́run kó máa darapọ̀ mọ́ yín. Bẹ́ẹ̀ bá ti náwó, Ọlọ́run.
Kó máa gbà á ṣe, kí ìyanu kó ṣẹlẹ̀, kí ìyanu kó ṣẹlẹ̀. Orí yóò ní gbàbọ̀dẹ̀, ṣẹ̀dá yóò ní gbà ó. Àánú Ọlọ́run látòrí ìtẹ́ ó yá kó wá ayé yín rí. Àánú Ọlọ́run látòrí ìtẹ́ ó yá kó jókòó sínú ayé yín. Kó ṣe yín lógo, kí ìyanu kó ṣẹlẹ̀, ọkàn yín kó balẹ̀, ẹ̀mí gígùn òun àlàáfíà kó jogún ẹ̀ fún yín, ẹ̀mí gígùn àti àlàáfíà kó jogún ẹ̀ fún yín. Ẹ ò ní fọjọ́ lọ́jọ́ lọ, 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 ẹ ò ní fọjọ́ lọ́jọ́ lọ. Gbogbo ẹni tó bá rò ó, tó bá rò ó ní àárọ̀ kó tó di ọ̀sán, ní orúkọ Jésù, Olúwa kó yí dànù. Tó bá rò ó lọ́sàn-án kó tó di àṣálẹ́, lórúkọ Jésù, Olúwa kó yí dànù. Gbogbo èrò ibi àwọn ọ̀tá lórí ayé yín, ní orúkọ Jésù, Olúwa kó yí lé wọn lórí. Ó ní ọwọ́kọ́wọ́ tó gẹ̀dẹ̀ bá gbé, máa fi nọra rẹ̀ ni. Ẹ̀lúùlú tó bá fa òjò á sì fà á lérí ara rẹ̀. Òkúta bá sọ mọ́pẹ́ báyìí lọ̀pẹ́ máa ń sọ bá ní. Gbogbo ẹnikẹ́ni tó bá robi ròyìn, ní orúkọ Jésù, ọ̀run kó yí lé wọn lórí. Ọba àwọn ọba kó yí lé wọn lórí. Ọlọ́run kó yí lé wọn lórí. Ẹ máa gbégbé ayé àlàáfíà. Ọkàn yín kó balẹ̀ o, ọkàn yín kó balẹ̀ o. Kò ní fẹ́ yín sílẹ̀, kò ní kọ̀ yín sílẹ̀. Bàbá, mo lè máa jẹun ọmọ lórúkọ Jésù, mo lè máa jẹun ọmọ lórúkọ Jésù, mo lè máa jẹun ọmọ. Àlàáfíà Ọlọ́run kó wà pẹ̀lú yín. Ọlọ́run gbọ́ àdúrà gbogbo ọkọ̀ tó ń ṣàmì, Ọlọ́run kó máa bá yín gbé. Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Gbogbo tẹ́yìn náà ń wá, ní orúkọ Jésù, Olúwa kó dá yín lóhùn. Ọlọ́run kó gbélé yín lọ́wọ́. Olúwa kó fi yín lọ́kàn balẹ̀. Ọlọ́run gbọ́ àdúrà, Olúwa aláṣẹ ọ̀run, Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah.
Ògo.
Iná àtẹná kàlíkọ́sà wàsálì ní rọ̀bí kawálé á iná sáà ní àkàwàlà
Orúkọ mi ni Alhaji Adekola Tijani, aka Kamilu Kompo. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa ń gbọ́, bẹ́ẹ̀ ṣe máa ń rí wò lórí ẹ̀rọ amóhùnmáwòrán. Mi ò tí ì parúkọdà lẹ́ẹ̀kan sí i. Ó nìyẹn, Muniru Ọ̀lẹ́yọ̀ Gọ̀lúgọ̀ Jonathan, iṣẹ́ àti mọ bó ṣe ń lọ. À ń fi àsìkò yìí dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó jẹ́ ká tún ní àǹfààní gan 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 gan, tó fún wa ní opportunity, tó dẹ̀ fún wa ní grace láti ríru ọjọ́ òní tí ẹ̀gbọ́n wa, èèyàn wa, kábíyèsí wa, pioneer tiwa, Alhaji Musiliu Ayinde Akinsanya, Olúùlú one, tí wọ́n ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí wọn lọ́jọ́ tòní. Tí ẹ bá wojú ilẹ̀, tẹ́ wẹnu ọkọ, ẹ rí i pé gbogbo ẹ̀ ti ń lọ fàáfàá, tó ti ń lọ fàáfàá, ó ti ń lọ bó ṣe yẹ kó lọ. Mo bá wọn dúpẹ́ lọ́jọ́ tòní. Mo dẹ̀ bá gbogbo àwọn olólùfẹ́ wọn tó ń wish wọn àti tó ń text message, àwọn tó ń gbé gift wá, àwọn tó ń kí wọn sílé, àwọn tó ń kí wọn nínú ẹ̀mí, àwọn tó ń fàdúrà ránṣẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn. Mo dẹ̀ bá gbogbo wọn yọ̀ pé irú rẹ̀ báyìí kò ní tán lẹ́ẹ̀dẹ̀ nìkọ̀ọ̀kan wa. Lẹ́ẹ̀kan sí, I wish him long life and prosperity. Ìgbà ọdún báyìí ọjọ́ kan ni wọ́n ṣọdún eléyìí, 49 years. Wọ́n tún máa ṣe 50, wọ́n máa ṣe 60, wọ́n máa ṣe 70, wọ́n máa ṣe 80, wọ́n máa ṣe 90, wọ́n máa ṣe 100 lágbára lọ́wọ́ Ọlọ́run. Àti gbogbo ẹ̀yin olólùfẹ́ wọn àti olólùfẹ́ tiwa náà pátápátá, gbogbo ala máa jọ dàgbà tí a máa jọ dògbó. Lẹ́ẹ̀kan sí, Kọ̀ǹpó ló ń kí yín. Sàkáìmọ́sà sáírì sáírì, ẹ ṣàmì àdúrà.
Bàbá wa, wọ́n ní adúpẹ́ fún Ọlọ́run. Wọ́n ní ká sọ pé alihamdulilayi. Káwá dé ọpẹ́ wa ládé pẹ̀lú alihamdulilayi rabbil alamin. Ọlọ́run o.
Ó ní Olúwa jọ̀wọ́ má pa Musiliu.
Olúwa, Olúwa jọ̀wọ́ dákun Musiliu ìwọ láwa lójoojúmọ́, ìwọ láwa ó máa bẹ̀.
ó máa bẹ̀ Kò sí tọ́lọ́run fẹ́ gbà lọ́wọ́ wa.
Kò sí tọ́lọ́run fẹ́ gbà lọ́wọ́ wa.
Ó ní la in shakaritum.
Kí ni mo fẹ́ fi ìjẹ́ níyà yín ṣe?
Tẹ́ ẹ bá ti ń dúpẹ́.
Tẹ́ ẹ bá ti lè máa dúpẹ́ fẹ́mi Ọlọ́run. Abáyín dúpẹ́ níwájú Ọlọ́run. Abáyín dúpẹ́ o.
Ẹ̀yin kọ́ o.
Ẹ̀yin kọ́ o. Ìyá tẹ tara rẹ̀ jáde ni o. Bísímìláì kan, kúlúwà láàkan fún ìyá wa tí wọ́n ti lọ. Ìyá wa sí nàtàláì Àbẹ̀bí. Bísímìláì rahman rahim. Olúwàláwà Allahu samadu. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Àmín.
Ọlọ́run kó wọlé àti tóbi.
Wọ́n láti tóbi rẹ̀.
Ẹ ṣe orúkọ jẹ́.
Ẹ ṣorúkọ jẹ́.
Gbogbo ẹni tí wọ́n bá ti pè ní Musiliudeen.
Gbogbo ẹni tí wọ́n bá ti pè ní Musiliudeen.
Awáyé wá ṣe rere.
Ẹni tó wáyé tó wá ṣe rere ni.
Ọlọ́run kó wọlé pé ẹ ṣe orúkọ jẹ́.
Wọ́n lá pé ẹ̀ ṣorúkọ jẹ́.
Gbogbo ẹni fún bọ́lá wa.
Gbogbo ẹni fún bọ́lá wa yìí.
Ọlọ́run ó jẹ́ kẹ́ ṣe orúkọ.
Ọlọ́run yóò jẹ́ ṣoríire, yóò ṣàgbéga yín.
Ẹnu wa gbà láti ṣàdúrà fún.
Ẹnu wa gbà láti ṣàdúrà fún yín.
Nígbà tí president tí Tí ayé máa ń ṣe tó yẹ máa ń ṣe sport.
Nígbà tí president tí wọ́n sì máa ń ṣe sport.
President wa yìí.
President wa yìí.
Àwa la máa ń bá wọn ó sì ní ẹ̀sọ́ lọ lẹ́sàn.
Àwọn bàbá ní ń bá wọn ó sì fúbọ̀ ní ẹ̀sà Ìsọlọ̀ ńgbà náà.
Bí wọn bá rí Táíwò Táíwò.
Téèyàn bá rí Táíwò Táíwò.
Ẹ bèrè lọ́wọ́.
Ẹ bèrè lọ́wọ́ rẹ̀.
Ẹ bèrè lọ́wọ́.
Ẹ bèrè lọ́wọ́ rẹ̀.
Ọba tó ní láti ìgbà náà lẹ ti ń ṣe.
Látìgbà náà lẹ ti ń ṣe, lẹ ti ń kópa dáadáa lórí rẹ̀.
Ẹ̀yin náà yìí.
Ẹ̀yin yìí, ẹ̀yin fúbọ́là wa yìí náà.
A máa gbúrò yín nílùú.
Ẹ̀yin náà ẹ máa ga, Ọlọ́run yóò gbé yín ga.
Ẹni pé president gan fúnra ẹ̀.
President fúnra ara wọn.
Chelsea làwọn.
Chelsea ni wọ́n. Ẹ gbọ́dọ̀ ń tóbi.
For life.
President wa yìí, Chelsea ni wọ́n.
Kódà mo rántí gbọ̀n tó yín wọ́n lọ gbá final kan lóyìnbó.
Ìgbà tí wọ́n lọ gbá final kan lu òyìnbó.
Àwọn pẹ̀lú olùdásílẹ̀ Chelsea wọ́n jọ ya fọ́tò.
Àwọn pẹ̀lú olùdásílẹ̀ Chelsea ńgbà náà wọ́n jọ ya fọ́tò lọ́hùn.
Ọlọ́run jẹ́ kẹ́yìn náà
Ọlọ́run jẹ́ iná òun ga. Ọlọ́run kó bá a fà yín náà sókè.
Ọlọ́run jẹ́ ìṣoríire.
Ọlọ́run jẹ́ ìṣoríire.
Ká máa gbá bọ́ọ̀lù.
Ká bá ti ń gbá bọ́ọ̀lù.
Ká máa gbá bọ́ọ̀lù.
Ká máa gbá bọ́ọ̀lù.
Kì í ṣe bídíà.
Kì í ṣe bídíà, kì í ṣàdádálẹ̀.
Tó bá jẹ́ bídíà ni.
Tó bá yẹ pàdádálẹ̀ ni.
Àwọn Sáúdí náà ò ní máa ṣe.
Àwọn Saudi wọn ní máa gbá bọ́ọ̀lù.
Ọlọ́run jẹ́ kẹ́yìn náà ṣe.
Ọlọ́run jẹ́ ìṣoríire.
Ọlọ́run jẹ́ kó kìkì tí yín náà
Kó kìkì tí yín náà máa ga. Ọba tó ní kẹ́ ẹ mọ pàtàkì àwọn tó ti ga, Ọlọ́run bá gbẹ́yìn náà ga.
Bí ti president ṣe ga.
Bí president ti wà lókè.
Tí tá ń gbọ́ káàkiri.
Tá ń gbọ́ káàkiri gbogbo ayé.
Wọ́n máa gbòòrò.
Wọ́n máa gbóòrò tí yín náà dáadáa. Ọlá àṣẹ Ọlọ́run.
Àwa fi ti àṣẹ.
Àṣẹ.
Ẹ̀rẹ́ tún ti ṣoríire.
Ẹ ti ṣoríire.
Ẹ mo ṣe moderator lẹ́ǹgbẹ̀. Ọ̀gá yín.
Ọ̀gá yín.
Àwọn tuntun wá di president gbogbo
Ọ̀gá yín tún ti wá di president gbogbo onímọ́tò gbogbo Nàìjíríà.
A tún wá mú fọ́tò Kàábà.
Ẹ tún wá lọ mú fọ́tò Kaaba.
Ohun táwọn òde fi ń ṣeré nì.
Ààyè yìí, bàbá president wọn kì í fàyè ṣeré.
Wọ́n fi Kàábà ṣeré.
Wọn kì í fi Kaaba ṣeré.
Ọlọ́run jẹ́ gbogbo yín lára.
Ọlọ́run jẹ́ iná lálùbáríkà.
Gbogbo ẹni tó ṣe àmì sọ̀rọ̀.
Gbogbo ẹni tó ṣe àmì sọ̀rọ̀ yín.
Ọlọ́run ṣe àmì sọ̀rọ̀.
Ọlọ́run ṣe
Àmín ya Allah.
Tí yín náà ṣoríire.
Ọmọ tí náà yóò ṣoríire.
Nígbà tí inú tí wọ́n ti dùn sẹ́ni tó dá.
Èyí inú tí wọ́n náà dùn sẹ́ni tó ń ṣoríire.
Ó ń dùn sáwọn ọmọ ọlọ́mọ.
Ó ń dùn sáwọn ọmọ ọlọ́mọ.
A rí pé mo rántí bí ọdún kan sí méjì.
Bí ọdún kan méjì sẹ́yìn.
Inú àwọn Táyé Kọ́yìn president.
Nínú àwọn Táyé Kọ́yìn president.
Òun ló gba best student gbogbo Amẹ́ríkà.
Òun ló gba best student gbogbo Amẹ́ríkà.
Gbogbo ìlú Amẹ́ríkà.
Gbogbo ìlú Amẹ́ríkà.
Mo bá yín dúpẹ́.
A bá yín dúpẹ́ o.
Àwọn chairman wa ní.
Àwọn chairman wa ní Ogun State.
Àbáwọn náà dúpẹ́.
Àbáwọn náà dúpẹ́.
Olóríire ń bó lóríire ṣe.
Olóríire ó wá ń tò pẹ̀lú olóríire.
Wàdùwà náà láṣẹ.
Wádùá là á ṣe fún yín.
Ọlọ́run sọ fún ànábì wa mà.
Adéwálé ànábì wa Muhammad.
Ọlọ́run ní èní ẹ̀ yóò máa dàgbà.
Èní rẹ̀. Wàlálẹ̀
Àkhíràtù
khairun laka minal ula.
Ọlọ́run ní ànábì jẹ́ ń sọ fún Èní ẹ̀ ti dáa
Jẹ́ ń sọ fún ẹ o. Èní rẹ ti dá àjànà lọ.
Ọ̀la iná yóò wá dáa.
Ọ̀la rẹ yóò dájú èní lọ.
Ilé náà la tọrọ fún president.
Ilé la tọrọ fún president wa.
Àtọrọ fún àwọn chairman.
Fáwọn chairman wa.
Àtọrọ gbogbo ẹ̀yin fúbọ́là Àti gbogbo
Gbogbo ẹ̀yin fúbọ́là wa. Ọ̀la yóò dájú èní lọ àti gbogbo àtàwà lórí ìdúró.
Wàdùwà.
Bismillahir Rahmanir Rahim.
Wadduha wal-layli idha saja.
Ma wadda'aka rabbuka wa ma qala.
Walal akhiratu khayrun laka minal ula.
Wala sawfa yutika rabbuka fatarda. Alam yajidka yatiman fa'awa. Wa wajadaka dallan fahada. Wa wajadaka ailan fa'aghna.
Fa'ammal yatima fala taqhar. Wa amma sa'ila fala tanhar.
Wa amma bi ni'mati rabbika fahaddith.
Gbogbo alamọ iná tẹ́
Gbogbo apáta la mọ iná àtẹná.
Bó ṣe kéré Ó tóbi gan.
Bó ti kéré lójú mọ́. Ó tóbi púpọ̀, ó káàkà, ó sì lálùbáríkà nú.
Ọlọ́run ní iná ṣáá ní ẹ̀ka.
Gbogbo àwọn tó sọ yìí pé olú ọmọ báwọn tiẹ̀ ti ní gbogbo wọn yóò padà dọ̀bálẹ̀ gbẹ̀yìn ni.
Ọmọ èèyàn ló tẹ̀ mọ́lẹ̀.
Gbogbo wọn yóò padà tẹ̀ mọ́lẹ̀. Iná ṣáà nìyá ká.
Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar.
Subhana rabbika.
Rabbil izzati amma yasifun.
Wa salamun ala al-mursalin.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá.